Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ṣé mọ̀ Paul sọ̀rọ̀ ní oríṣiríṣi ibi nípa bí òun ṣe máa ń ru àwọn èèyàn sókè, ru ìgbàgbọ́ wọn sókè. Ó ru wọn sókè nípa fífi wọ́n sí ìrántí. Nípa mímú wọn rántí. Ṣé ẹ sì mọ nǹkan tí mo rò pé ká ṣe? Mo rò pé a máa ní ìlera tó bá jẹ́ pé lójoojúmọ́ à ń lo ìṣẹ́jú 5 láti ní àkókò àròjinlẹ̀. Níbi tí ẹ kàn ti máa jókòó, tẹ́ ẹ sì máa ronú nípa nǹkan kan tí Ọlọ́run ti ṣe fún yín. Ẹ kàn jẹ́ kí á hùwà ọmọdé ká kàn jókòó sórí àga wa ká sì sọ pé, "Ah, Ọlọ́run ó yà mí lẹ́nu. Ó yà mí lẹ́nu." Àwọn ibi tó pọ̀ ni mo sì lè lọ ṣùgbọ́n mi ò kàn lè lọ ní Deuteronomy orí 8 dára jọjọ. Ọlọ́run sọ wípé mo mú yín tọ́ nínú aṣálẹ̀ fún 40 ọdún yìí wá láti tẹ orí yín ba, ó dán yín wò láti rí ọkàn yín, láti wò bóyá ẹ ó pa òfin mi mọ́ tàbí ẹ ò ní pa mọ́. Ó sì sọ pé aṣọ kò gbó mọ́ yín lára, bẹ́ẹ̀ ni ẹsẹ̀ yín kò wú. Mo sì bu omi fún yín láti inú àpáta, mo sì bọ́ yín pẹ̀lú mọ́nà. Mo sì ṣe gbogbo eléyìí kí n bá lè mú yín wá sí inú ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti oyin. Ṣùgbọ́n nígbà tí ẹ bá débẹ̀, tí ẹ bá gbàgbé mi, ẹ gbọ́dọ̀ rántí. Ẹni kí ni báàfù yìí ń ṣe lókè ibí yìí? Eléyìí jẹ́ nǹkan tó ṣe pàtàkì sí mi gan-an ni. Àwọn ìwé àkọsílẹ̀ tí mo ti tọ́jú nìwọ̀nyí. Àwọn àkọsílẹ̀ mi ojoojúmọ́ nípa ìbáṣepọ̀ mi pẹ̀lú Ọlọ́run nínú ayé mi àti àwọn nǹkan tí Ọlọ́run ti ṣe fún mi. Àwọn ìṣòro tí mo ti ní, àwọn ẹkún tí mo ti sun, àwọn ayọ̀, àwọn àṣeyọrí. Láti 30 ọdún sẹ́yìn. Mi ò fi taratara ṣe bó ṣe yẹ bóyá ní ọdún 10 àkọ́kọ́. Ṣùgbọ́n ọjọ́ kan ò lè kọjá kí n má kọ nǹkan kan sínú àwọn ìwé wọ̀nyí, àwọn ìwé ìrántí mi nìwọ̀nyí. Bíbélì sọ nínú ìwé Málákì wípé Ọlọ́run ní ìwé ìrántí. Nígbà tí àwọn èèyàn bá sì jókòó tí wọ́n sì ń sọ̀rọ̀ nípa rẹ̀, wípé ó ń kọ ọ́ sílẹ̀ sínú ìwé rẹ̀. Mo sì ń sọ fún yín, ọ̀sẹ̀ mi yàtọ̀ gidi gan ni nígbà tí mo ṣí àwọn ìwé wọ̀nyí wò. Ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 1983. A ní ìṣòro owó kan tó le gidi. A nílò $200 kó tó di ọjọ́ ìṣẹ́gun láti san gbèsè wa. Owó ta ní báyìí kéré ju bá a ṣe ti ní tẹ́lẹ̀ lọ. Ọlọ́run dára. Àwọn nǹkan ńlá ti fẹ́ ṣẹlẹ̀. Ìjì máa ń wá síwájú ìtùnú, ojú ọ̀run máa ń fi oòrùn pamọ́ ni, ṣùgbọ́n oòrùn náà ṣì wà níbẹ̀, ẹ̀yin Olúwa lógo. Mi ò ní gbèsè kankan mọ́ báyìí, torí mò ń rí àwọn owó mi san lóṣooṣù. Ṣùgbọ́n ọjọ́ kan wà. Mo sì fẹ́ kí àwọn díẹ̀ nínú yín tí wọ́n wà nínú ọjọ́ yẹn mọ̀ wípé mo ní ọjọ́ yẹn àti ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Ṣùgbọ́n ìyàlẹ́nu ńlá, mo ṣì wà níbí o. Hallelujah o, gbogbo yín ẹ sọ pé ìyàlẹ́nu. Ó dáa, eléyìí kù díẹ̀ kó ṣe mí léṣe. Eléyìí ṣẹlẹ̀ nínú oṣù kẹjọ ọdún 1979, ọdún 3 sígbà tí ẹ̀mí mímọ́ bà lé mi. Mo ní àkọsílẹ̀ àdúrà kan ní ẹ̀yìn eléyìí. Ó sọ pé bàbá, ní orúkọ Jésù, a béèrè wípé kí o pèsè àwọn nǹkan wọ̀nyí fún wa. A sì tẹ́wọ́ gbà wọ́n pẹ̀lú ìgbàgbọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, a sì ń dúpẹ́ síwájú àkókò fún wọn. Màmá Sandy àti Laura, ìyẹn èmi àtàwọn ọmọ mi obìnrin méjèèjì. Nǹkan tó wà lákọsílẹ̀ mi rèé. Ọlọ́run, mo nílò aṣọ ìfọ̀ ojú 12. Àwọn aṣọ ìbora tuntun. Mo nílò ìsasùn tuntun. Ohun tá a fi ń ṣí pángolo. Owó fún nǹkan tó ń fẹ́ atẹ́gùn gbígbóná fún ọkọ̀ méjèèjì. Báyìí ẹ ò mọ bí inú mi ṣe dùn tó. Ṣé ẹ rí, mo kọ sílẹ̀ lẹ́yìn àwọn eléyìí nígbà tí mo rí àwọn nǹkan tí mo béèrè fún gbà. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjọ́ 22 oṣù kẹjọ, mo béèrè fún aṣọ ìfọ̀ ojú 12. Lọ́jọ́ 29 oṣù kẹjọ, ẹnìkan kan ilẹ̀kùn mi. Ẹni tí mi ò sì mọ̀ tó máa ń wá sí àwọn ìpàdé mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n mi ò tiẹ̀ mọ̀ dájúdájú, kò mọ nǹkan tó wà nínú àkọsílẹ̀ àdúrà mi. Ó sọ pé mo lérò pé ò ní rò pé mo ti ń sínwín. Ṣùgbọ́n mo rò pé Ọlọ́run ní kí n kó aṣọ ìfọ̀ ojú 12 wá fún yín. Ìyàlẹ́nu ńlá! Ah! Ah! Ọlọ́run ṣàánú. Báàfù yìí sì kún fún oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ṣé mọ̀, kò yẹ kẹ́ ẹ tijú wípé ẹ nílò àwọn nǹkan kan, nítorí pé tí ẹ bá ń ṣàìní, ó máa ń ṣí ilẹ̀kùn sílẹ̀ fún Ọlọ́run láti ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan tó yanilẹ́nu jùlọ fún yín. Nígbà tí ẹ bá dé ìkóríta tó jẹ́ pé ẹ lè ṣe ìtọ́jú ara yín, nígbà náà ẹ ò nílò Ọlọ́run láti ṣe àwọn nǹkan yẹn fún yín o. Ṣùgbọ́n ìyẹn náà ò bàjẹ́, nítorí nígbà náà Ọlọ́run lè lò yín láti jẹ́ ẹni tó máa kó aṣọ ìfọ́ ojú 12 lọ fún ẹlòmíràn. Mo ní àǹfààní láti bùkún àwọn èèyàn ní ìsìn, ó jẹ́ ìkan nínú àwọn ìbùkún inú ayé mi láti lè jẹ́ ẹni tó ń fi fúnni. Mo gbọ́ Ọlọ́run gbọ́ fún ìyẹn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Báyìí nǹkan tó yanilẹ́nu nípa eléyìí ni wípé mo ti fi iṣẹ́ àárọ̀ dálẹ́ mi tó ń san owó dáadáa fún mi sílẹ̀ láti gbáradì fún nǹkan tí mo rò pé mo rí nínú ọkàn mi tó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, eléyìí tí Ọlọ́run máa pè mí sí níbi tí màá ti máa lọ káàkiri àgbáyé láti wàásù ìyìn rere. Èmi sì rèé tí mò ń gba Ọlọ́run gbọ́ fún àwọn aṣọ ìfọ́ ojú mi àti ìsàsùn. Ìyàlẹ́nu. Ìyàlẹ́nu ni. Ọgbọ̀njọ́ oṣù kọkànlá ọdún 1989, ọ̀sẹ̀ 2 sẹ́yìn, wọ́n rí kókó kan nínú ọyàn ọ̀tún mi. Nípasẹ̀ àyẹ̀wò ọyàn, mo sì ní láti ṣe iṣẹ́ abẹ kan, ó pàpà jẹ́ àìsàn jẹjẹrẹ. Ó jẹ́ irú àìsàn jẹjẹrẹ tí ó máa ń tètè káàkiri ara ẹni, torí náà wọ́n ní láti gé ọyàn mi kúrò. Lónìí mò ń lọ sílé ìwòsàn kí wọ́n lè gé ọyàn ọ̀tún mi kúrò. Ọ̀sẹ̀ yìí ò rọgbọ fún mi, àwọn ẹ̀mí òkùnkùn láti ọ̀run àpáàdì ti kọjú ìjà sí mi, ẹ̀rù, ìjayà, àìlèjẹun, àìlókun. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run gbà mí là kúrò nínú gbogbo àwọn ìmọ̀lára òdì wọ̀nyí ní aago 5 àárọ̀ lọ́jọ́ 29 oṣù kọkànlá ọdún 1989. Bí mo ṣe ń lọ sílé ìwòsàn, mo ní àlàáfíà àti ayọ̀. Mò ń lọ ní orúkọ Jésù. À ń gbàdúrà sì ń gbàgbọ́ wípé àrùn jẹjẹrẹ náà ò ní tí ì tàn dé àwọn apá yòókù. Mo gbàgbọ́ pé mo máa gba èsì rere. Kò sí àrùn jẹjẹrẹ ní ibòmíràn. Mi ò sì ní nílò ìtọ́jú kankan sí i. Mi ò ní láti gba ìtọ́jú kankan sí o. Ìyẹn ti jẹ́ ọdún 22 sẹ́yìn, mo dẹ̀ ṣì wà níbí. Ṣùgbọ́n mo rántí bí ẹ̀rù ṣe bà mí tó. Lẹ́yìn náà mo fẹ́ ka eléyìí fún yín torí pé mo rò pé eléyìí ṣe pàtàkì. Eléyìí panilẹ́rìn bákan, wọ́n ní nígbà tí mo jí, tí oògùn tí wọ́n fi kùn mí lóorun bẹ̀rẹ̀ sí ní wálẹ̀, ṣe ni mò ń wàásù. Mò ń sọ̀rọ̀ nípa Jóòbù. Mo sọ àsọtẹ́lẹ̀ fún arábìnrin kan. Mo sì ń sọ wípé èní ní ọjọ́ tí Olúwa ti dá, èmi yóò yọ̀, òun ó sì dunnú nínú rẹ̀. Mo padà lọ sílé láàrin ọjọ́ 2, mi ò kọ eléyìí sílẹ̀, ṣùgbọ́n mo dúró, mo sì ra àwọn nǹkan díẹ̀ lójú ọ̀nà lọ sí ilé. Ara ò rọ̀ mí rárá, mi ò lè lo apá ọ̀tún mi. Ọlọ́wọ́ ọ̀tún sì ni mí, torí náà ìyẹn lé ẹnìkan ní láti ṣe irun mi ràn mí lọ́wọ́ láti múra. Mi ò tiẹ̀ lè fa pátá ara mi sókè nígbà tí mo bá lọ sílé ìgbọ̀nsẹ̀. Gbọ́n mo nífẹ̀ẹ́ Ọlọ́run gidi gan ni. Ìfẹ́ mi sì kò dínkù níbi àgbélébùú ju nínú àwọn àsìkò ológo lọ. Bó ṣe le tó, mo gbàgbọ́ pé mo rí ìfẹ́ gbà sí látọ̀dọ̀ Ọlọ́run nínú àwọn ọjọ́ tó le wọ̀nyẹn ju bí mo ṣe ti rí nígbà mìíràn nínú ayé mi lọ. Mo ní láti máa gba ìtọ́wò díẹ̀ nípa bí ó ṣe rí láti ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀ nínú ìjìyà rẹ̀. Ṣé lè dára? Ṣé mi ò máa mú orun kùn yín? Ó dáa. Lẹ́yìn iṣẹ́ abẹ náà, mo ní àwọn àpò méjì tó ń jáde láti ẹ̀gbẹ́ mi tó kún fún ẹ̀jẹ̀ àti omi. Ẹ̀mí Mímọ́ rán mi létí wípé nígbà tí Jésù wà lórí àgbélébùú, ẹ̀jẹ̀ àti omi jáde láti ẹ̀gbẹ́ tiẹ̀ náà. Mo kàn gbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ látọ̀dọ̀ Ọlọ́run wípé mò ń dókùú sí ara ni. Báyìí ẹ gbọ́ eléyìí, torí eléyìí máa ran àwọn èèyàn díẹ̀ lọ́wọ́. Mo béèrè lọ́wọ́ Ọlọ́run bóyá mi ò ní jẹ́ obìnrin pípé mọ́ nítorí ìkan nínú àwọn ọyàn mi ti lọ. Ohùn kan sì wá láti ìsàlẹ̀ mímí tó sọ wípé rárá o, nítorí o jẹ́ pípé nínú Kristi. Torí náà mo fẹ́ sọ fún obìnrin kankan níbí yìí, obìnrin kankan tó ń wò mí, tí ẹ bá ní irú nǹkan báyìí tó ṣẹlẹ̀ sí yín, ẹ ti pàdánù ọyàn kan tàbí méjì tàbí apá ara yín mìíràn sí àrùn kárùn kankan. Ìyẹn ò sọ yín di àìpé o. Nítorí tí Kristi bá jẹ́ olùgbàlà yín, ẹ jẹ́ pípé nínú rẹ̀. Tẹ́ ẹ bá sì jẹ́ àpọ́n, ẹ jẹ́ pípé nínú Kristi. Tí ẹ ò bá ní ọmọ kankan, ẹ jẹ́ pípé nínú Kristi. Tí ọkọ yín bá ti kọ̀ yín sílẹ̀, ẹ jẹ́ pípé nínú Kristi o. A lè nígboyà nínú ẹni tí a jẹ́ nínú rẹ̀. Àmín. Eléyìí ni ìwàásù àkọ́kọ́ tí mo kọ́kọ́ máa ṣe lórí ìjà. Mo tẹ̀ jáde, mo jókòó, mo sì tẹ̀ fúnra mi lórí ẹ̀rọ ìtẹ̀wé kékeré mi níbẹ̀ yẹn. Ìyẹn mà dára gan o. Ìwàásù mi kékeré lórí ìjà.
Ẹlẹ́dàá mi o. Ìgbà yẹn ni mo kọ́kọ́ gba ìṣípayá nípa bí ó ṣe ṣe pàtàkì tó láti gbé nínú àlàáfíà. Ó dáa, gbọ́dọ̀ rí eléyìí, eléyìí dára jọjọ. Eléyìí ni ààwẹ̀ àkọ́kọ́ tí Ọlọ́run kọ́kọ́ yàn fún mi. Ó sì jẹ́ nínú oṣù kejì ọdún 1982, mo bẹ̀rẹ̀ ààwẹ̀ kan, mo gba ààwẹ̀ fún ọjọ́ 28. Láàárín ìgbà yẹn mo ní kí Ọlọ́run kọ́ mi bí mo ṣe lè nífẹ̀ẹ́ àwọn èèyàn, torí ó dá mi lójú pé mi ò mọ̀ ọ́ ṣe. Òun rèé. Nígbà tí mo já àwẹ̀ náà, mo ṣe àkọsílẹ̀ eléyìí. Eléyìí wà fún Rick àti Donna. Rick pè mí lónìí láti sọ fún mi wípé wọ́n ra tábìlì kan fún mi. Àti pé èmi àti Steve máa pín yàrá kan nínú ilé ibi iṣẹ́ tuntun. Mi ò retí ìyẹn, ṣùgbọ́n dájúdájú ìbùkún ló jẹ́. Ṣùgbọ́n nǹkan tó yani lẹ́nu jùlọ níbẹ̀ ni pé ó tún sọ fún mi wípé Ọlọ́run fi sí òun lọ́kàn láti fàmì òróró yàn mí. Mo mọ̀ náà ìfẹ́ ọkàn Ọlọ́run leléyìí, Ọlọ́run ti fi eléyìí sí mi lọ́kàn gẹ́gẹ́ bí ìfẹ́ inú gidi. Mo sì ti ń gbàdúrà fún un, ṣùgbọ́n mi ò sọ fún ẹnikẹ́ni. Ṣé o rántí ìyẹn nígbà tí o fi àmì òróró yàn mí? Ṣé ẹ mọ̀ iṣẹ́ ìránṣẹ́ wa bẹ̀rẹ̀ ní Life Christian Center? Mo bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀kọ́ Bíbélì ní ilé nínú ilé mi. Lẹ́yìn náà ni mo pàdé wọn, màá fẹ́ kí wọ́n dìde, mo sì kàn fẹ́ kí ẹ pàtẹ́wọ́ fún wọn. Torí wọ́n ràn mí lọ́wọ́ láti ní ìbẹ̀rẹ̀. Ǹjẹ́ ẹ lè dìde jẹ́ kí gbogbo èèyàn rí yín? Mi ò mọ iye àwọn àlùfáà ọkùnrin tí wọ́n lè gbà mí mọ́ra, mò ń sọ fún yín. Ìbáṣepọ̀ wa yàtọ̀, ọmọ ọdún 36 ni mí, ọmọ ọdún 26 ni òun, á sì jọ rò pé a mọ gbogbo nǹkan, ìkankan nínú wa ò sì mọ nǹkan kan. Ó kù díẹ̀ mo ti fẹ́ ṣetán ní ibí. Ẹ wo nǹkan mìíràn tí mo ní níbí. Ha, ìkan tún rèé o. Òun rèé. Hand of Hope, ẹ̀ka iṣẹ́ ìránṣẹ́ wa nìyẹn. Ọjọ́ 28 oṣù kẹjọ ọdún 1993, mo lálàá kan lálẹ́ àná wípé mo tún lóyún o. Mo sì ti ní ọmọ ọwọ́ kan tẹ́lẹ̀. Mo sì ń rò pé báwo ni mo ṣe máa bọ́ ọmọ ọwọ́ méjì. Lẹ́yìn náà nígbà tí mo jí, Ọlọ́run fi hàn mí wípé mi ò ní láti yọnu nípa rẹ̀. Nítorí wípé ọmọ ọwọ́ tí mo ní tẹ́lẹ̀ jẹ́ iṣẹ́ ìránṣẹ́ torí móhùnmáwòrán, tí ọmọ ọwọ́ kejì sì máa jẹ́ iṣẹ́ ìyìnrere tí a máa pè ní Hand of Hope. Ọmọ ọwọ́ kìíní sì máa bọ́ ọmọ ọwọ́ kejì. Báyìí ní ọdọọdún a máa ń mú ìdá kan nínú ohun tó bá wọlé sínú iṣẹ́ ìránṣẹ́ wa. Mo rò pé a lè fi bí mílíọ̀nù 27 dọ́là lọ́dọọdún sínú bíbọ́ àwọn aláìní àti ríran àwọn tẹ́bi ń pa lọ́wọ́ àti wíwàásù ìyìnrere àti ṣíṣe àwọn ìwé. A sì ní ilé àwọn ọmọ aláìlóbìí 49. Lọ́rọ̀ kan, ṣé ẹ sì mọ̀? Gbogbo nǹkan tí mo lè sọ ni pé ó yà mí lẹ́nu, mi ò mọ̀ bí mo ṣe lè sọ fún yín. Bí ó ṣe yà mí lẹ́nu tó, àní, a lè ran àwọn ènìyàn lọ́wọ́ káàkiri àgbáyé. Ẹ ń sọ pé Joyce, eléyìí dára, gbogbo eléyìí wà nípa rẹ̀, èmi wá ń kọ́. Ṣé mo lè sọ nǹkan kan fún yín? Ká ní ẹ ṣe àkọsílẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ ayé yín ni. Àti gbogbo ìsàsùn kéékèèké tí Ọlọ́run ti pèsè fún yín, àtàwọn aṣọ ìfọ́ ojú wọ̀nyẹn, àti gbogbo àwọn àṣeyọrí kéékèèké àtàwọn ilẹ̀kùn tí ó ṣí sílẹ̀ fún yín àti ojú rere tí ó fi fún yín. Nígbà tí ẹ bá ní àwọn ọjọ́ burúkú wọ̀nyẹn, ẹ lè gbé àpótí tí yín náà jáde kí ẹ sì ya ara yín náà lẹ́nu lẹ́ẹ̀kan sí i. A máa ń gbàgbé nǹkan tí Ọlọ́run ti ṣe fún wa. A máa ń gbàgbé. Àwa máa ronú wípé mo nílò eléyìí, mo sì nílò ìyẹn, mi ò sì mọ ìdí tí Ọlọ́run ò ṣe ṣe nǹkan kan nínú ayé mi, Ọlọ́run ò sì ṣe nǹkan kan o. Tí ẹ bá fẹ́ mọ òótọ́, mo rò pé bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run nífẹ̀ẹ́ wa láì nídìí, ọ̀rọ̀ wa yé, ó dájú wípé irú àwọn nǹkan bẹ́yẹn máa ń bà á lọ́kàn jẹ́ díẹ̀. Lẹ́yìn náà mo tẹ̀síwájú láti sọ àwọn nǹkan mìíràn nípa Hand of Hope. Ó sì sọ̀rọ̀ nípa à ń gbìyànjú láti wádìí lọ́wọ́ Ọlọ́run bóyá ká lọ sórí móhùnmáwòrán, a ò mọ̀ bóyá ó yẹ ká lọ sórí móhùnmáwòrán àbí ká má lọ. Ọlọ́run ṣe ká lọ sórí móhùnmáwòrán, a ní ìpàdé tó dáa yàtọ̀ lónìí. Ní West County, àwọn èèyàn 95 ló jáde wá síta ọ̀pọ̀lọpọ̀ kásẹ̀tì tó dín díẹ̀ ní $400. Ìyàlẹ́nu! Àsìkò ti tó láti tún rú nǹkan papọ̀, Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní sinmi sísàlẹ̀ o. Wúhú! Bóyá ẹ ní láti gbé ìkan nínú àwọn nǹkan wọ̀nyí sínú ilé yín láti rán yín létí pé ní gbogbo ìgbà tẹ́ bá ti rí tó pínyà kí n yá tún jìn ín pọ̀ lẹ́ẹ̀kan sí o.
Ṣé ẹ mọ̀, ó wù mí kí n lè sọ fún yín bí ìbùkún orí wa ṣe pọ̀ tó. Wọ́n fi eléyìí ránṣẹ́ sí mi lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn níbi iṣẹ́. Òrùka iléèwé girama mi leléyìí. Ẹ ń wò pé kí ló wá ṣe pàtàkì nípa ìyẹn. Nígbà tí mo ṣetán níléèwé girama ní 50 ọdún sẹ́yìn, bàbá mi kọ̀ láti ra òrùka iléèwé fún mi, ó sì jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ gidi gan ni, ó sì jẹ́ nǹkan ìtìjú fún mi torí gbogbo àwọn ọmọ yòókù ló ń fi àwọn òrùka wọn hanra wọn, èmi ò sì rí kan gbà. Wọn ò jẹ́ kí n ya àwòrán iléèwé, wọ́n kọ̀ láti ra aṣọ ayẹyẹ ìparí ẹ̀kọ́ fún mi. Òun sì rèé, òrùka yìí di tèmi ní 50 ọdún lẹ́yìn tí mo parí ẹ̀kọ́ mi. Kò sí orúkọ lórí ẹ̀. Mi ò tiẹ̀ mọ̀ bí ẹnikẹ́ni ṣe mọ ibi tí mo ti lọ sílé ìwé. Wọ́n ní láti mọ orúkọ mi àkọ́kọ́ eléyìí tó jẹ́ Pauline àti orúkọ bàbá mi. Torí náà ẹnìkan, Ọlọ́run ní láti lu ẹnìkan láti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwádìí. Ẹnìkan sì ṣe gbogbo wàhálà náà láti rí i pé mo rí òrùka mi gbà. Ṣùgbọ́n ṣé ẹ mọ nǹkan? Eléyìí ò kì í ṣe nípa ẹnikẹ́ni. Ṣé ẹ mọ nǹkan tí Ọlọ́run sọ fún mi? Lẹ́yìn 50 ọdún mo sì ń ṣe àtúnṣe nínú ayé rẹ o. Ehe! Ó tún ti fún mi ní ìrántí mìíràn mo máa fi sínú àpótí mi o. Chris Kenny sọ fún mi lónìí nígbà tá à ń jẹun ọ̀sán, ó ní òun mọ nǹkan tí mo lè ṣe kí ọwọ́ mi lè tẹ àpótí yẹn. Ṣé ẹ mọ nǹkan? Ọlọ́run ò kì í bọ̀wọ̀ fún ẹnikẹ́ni o. Ohun tó bá sì ṣe fún ẹnìkan dájúdájú ó máa ṣe é fún ẹlòmíràn. Nǹkan tí mo sì fẹ́ fi yé yín ní àṣálẹ́ yìí rèé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kéékèèké ló wà nínú ayé wa tí a máa ń rò pé wọ́n kàn jẹ́ kòǹgẹ́ lásán, tí wọ́n wá láti ọ̀dọ̀ Ọlọ́run. Mo sì fẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní rí àwọn nǹkan wọ̀nyẹn. Mo sì fẹ́ kí a sọ wọ́n di nǹkan bàbàrà. Dípò sísọ gbogbo ìṣòro kéékèèké ayé wa di nǹkan bàbàrà tàbí gbogbo ìnira kéékèèké tí a bá ní, ẹ jẹ́ ká sọ gbogbo nǹkan tí Ọlọ́run bá ṣe di bàbàrà bó tilẹ̀ jẹ́ wípé ó kéré. Màá fún yín ní àwọn àpẹẹrẹ díẹ̀. Àwọn nǹkan yìí máa ń ṣẹlẹ̀ sí yín ní gbogbo ìgbà. Ẹ̀mí mímọ́ ló ń darí wa. A ò sì ṣàkíyèsí rẹ̀ rárá. A máa rò pé, "Kí ló dé tí mo ṣe ronú nípa ìyẹn? Eléyìí má ṣe kòǹgẹ́ o. Ǹjẹ́ yẹn ò rí bákan bí?" Rárá o. Ọlọ́run ní ìyẹn jẹ́ fún yín láàrin gbùngbùn ayé yín. Ẹ sì ní láti ní ohun ìlú òkè nínú yín láti lè sọ pé láàrin gbùngbùn. Ṣùgbọ́n mo ní díẹ̀ nínú mi. Nítorí náà Ọlọ́run ní láàrin gbùngbùn, ní kíkún ní pípé láàrin gbùngbùn ayé yín, tó ń ṣe àwọn iṣẹ́ ìyanu lójoojúmọ́. Ó sì yẹ kí á tiẹ̀ ní ọ̀wọ̀ tó kéré jù lọ nípa ìyàlẹ́nu. Àmín. Ó yà mí lẹ́nu wípé mo ní àwọn ọ̀rẹ́. Ẹ wò mí, mo fẹ́ sọ nǹkan kan fún yín. Ìgbà kan wà tí mi ò rí lé gbé. Èmi mo lóyún àkọ́bí mi nígbà náà. Ọkọ mi ti fi mí sílẹ̀, ó ti ń bá obìnrin mìíràn gbé. Mi ò lè padà lọ sílé torí bàbá mi jẹ́ afipábánilòpọ̀. Mi ò ní ọ̀rẹ́ kankan rárá. Ṣé ìyẹn yé yín? Mi ò lọ́rẹ̀ẹ́ kankan. Onídìrí mi sọ pé o lè wá gbé pẹ̀lú èmi àti ìyá mi tó fi máa bímọ torí mo ní láti fiṣẹ́ sílẹ̀ ní oṣù 9 ọ̀sẹ̀ 4 kọjá kí n tó bímọ. Ìyẹn eléyìí tó dàgbà jù tó jókòó síbẹ̀ yẹn. Mo ṣàìsàn nígbà tí mo bímọ tán, mi ò tọ́jú ara mi rárá. Mo kàn sanra díẹ̀ ní gbogbo ìgbà tí mo fi lóyún. Gbogbo nǹkan ló ti tán ní ara mi. Ihò 9 ló wà nínú ẹnu mi lẹ́yìn tí mo bí ọmọ náà tán. Ọ̀pọ̀lọpọ̀ eéwo wà lára mi torí mo ní àrùn kan. Nígbà tí mo sì jáde nílé ìwòsàn pẹ̀lú rẹ̀, mi ò tiẹ̀ ní òye ibi tí mo máa lọ gan-an. Ọkọ mi àkọ́kọ́ ti wá wo ọmọ náà tó ṣà ń tẹnumọ́ pé kì í ṣe tòun. Nígbà tí ó bá obìnrin mìíràn gbé, mo sì máa ń wa ọkọ̀ kọjá ní ilé tí wọ́n jọ ń gbé láràárọ̀ nígbà tí mo bá lọ síbi iṣẹ́. Mo mọ bí ó ṣe rí láti ní ìnira o. Mo mọ bí ó ṣe máa ń rí lára nígbà tó bá dàbí ẹni wípé inú yín fẹ́ dà síta. Mo mọ bó ṣe máa ń rí tí nǹkan bá dàrú fún ẹni, tó sì dàbí pé ayé yín ti fẹ́ bàjẹ́ tán. Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan fún yín. Mo tún mọ bí ó ṣe máa ń rí tí Ọlọ́run bá ṣiṣẹ́ nínú ayé yín àti tí ó bá fún yín ní ìlọ́po méjì fún ìṣòro yín. Ṣé ẹ lè gbàgbọ́ pé ẹnìkan tí mi ò tiẹ̀ mọ̀ rárá rárá ní láti gbà mí sínú ilé wọn? Mi ò tiẹ̀ ní owó tó tó láti lọ sọ́dọ̀ dókítà láti lọ ṣe ìwádìí nǹkan tí àwọn eéwo ara mi wọ̀nyẹn jẹ́. Mo ti ní àwọn ọ̀rẹ́ díẹ̀ báyìí.
Máa gbà mí sílé tí mo bá nílò ibi láti lọ. Ìyàlẹ́nu. Mi ò ní ilé láti gbé o. Èmi àti ẹ Dáfídì, mo gbé ẹ jáde pẹ̀lú aṣọ péńpélé pupa rẹ ni o. Ẹ̀rù rẹ̀ bà mí gidi gan ni nítorí mi ò ní ẹ̀kọ́ kankan rárá. Mo gbìyànjú láti wẹ̀ fún níṣẹ́ ni mi ò tiẹ̀ lè fọwọ́ kàn án. A ò ní ìwé kankan, a ò ṣẹ̀ mọ́ mi ò. Ilé ìwòsàn ni mo gbà lọ. Mi ò lówó kankan láti ṣe lọ́nà tó yẹ. Ṣùgbọ́n ní ìsìn, ó ń sá káàkiri àgbáyé tó ń ṣe iṣẹ́ ìyìn rere. Ọlọ́run sì ti lò láti bẹ̀rẹ̀ oríṣiríṣi àwọn nǹkan ní gbogbo àgbáyé. A ò ní ìbẹ̀rẹ̀ tó dára ṣùgbọ́n à ní ìparí tí kò bàjẹ́. Àmín. Ẹ ń sọ pé tí kì í bá ṣe ọmọ bíbí inú Déèfù, kí ló dé tí orúkọ rẹ̀ ń jẹ́ Dáfídì? Nítorí nǹkan tí Ọlọ́run fi sí mi lọ́kàn láti pè é nìyẹn, mi ò sì tíì mọ Déèfù nígbà yẹn. Ìyàlẹ́nu. Kí lẹ́yìn rò? Àhábà, kí ẹnìkan pariwo níbí lálẹ́ yìí. Mò ń sọ fún yín, Ọlọ́run yín káàkiri, ó wà nínú yín, ó wà láyìíká yín, ó wà lórí yín, lábẹ́ yín. Ó ń lé yín, ó ń tẹ̀lé yín. Èmi ò kàn mọ̀ bóyá mo lè forí tì fún ọjọ́ kan sí ni. Jésù, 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 Jésù. Ó yẹ ká ní ìyàlẹ́nu. Ǹjẹ́ ẹ mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ Hébérù orí 1 ẹsẹ̀ 3 sọ wípé Ọlọ́run ń mú dúró, ó ń ṣètọ́jú, ó ń darí, ó sì ń yí ilé ayé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀ tó lágbára ńlá. Ìyẹn túmọ̀ sí wípé oòrùn dúró síbẹ̀ torí pé Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún ni. Òṣùpá dúró síbẹ̀ torí pé Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún un. Àwọn ìràwọ̀ ò ní jábọ́ lé wa lórí ní alẹ́ yìí torí pé Ọlọ́run dì wọ́n mú pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ tó lágbára. Òkun ò kí ń kọjá àwọn erùpẹ̀ nítorí pé Ọlọ́run ti pa á láṣẹ kí ó dúró síbẹ̀. Ìyàlẹ́nu. Mo sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwádìí tó lọ bẹ́yẹnbẹ́yẹn náà, àní nínú àpáta Andes, àdán kan wà tí kò ju èso kínkínní kan lọ. 10,000 onírúurú àwọn ẹyẹ ló wà. 9,700 oríṣiríṣi àwọn kòkòrò ló wà lágbàáyé, a sì kàn ń tẹ̀ wọ́n mọ́lẹ̀ ni. Oríṣi 3,000 àwọn ejò ló wà tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò kúkú fẹ́ràn wọn. Àní Ọlọ́run ìyàlẹ́nu ni Ọlọ́run wa. Ó kàn yanilẹ́nu ni, ó yanilẹ́nu jọjọ. Ẹ tí ẹ bá ní ẹ̀dùn ọkàn lónìí tí ẹ̀ ń ṣiyèméjì lórí bóyá nǹkan máa dára sí i, mo fẹ́ ka ìtàn ìrètí yìí fún yín, eléyìí tí Bíìlì fi ránṣẹ́ sí wa. Ó sọ pé láìpẹ́ yìí ìyàwó mi ọmọ ọdún 31 àti ìyá àwọn ọmọ wa obìnrin márùn-ún tí gbogbo wọn ò kọjá ọdún 8 jìyà àrùn ọkàn lójijì nígbà tí ó ń ra ọjà ní òde ìlú. Ìdá 90% àwọn tí irú àìsàn yìí bá ṣẹlẹ̀ sí máa ń kú láàárín ìṣẹ́jú mélòó kan ni. Nígbà tí màá fi dé ilé ìwòsàn tí ó wọ ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà, wọ́n sì sọ fún mi pé kí n lọ máa ṣètò sílẹ̀. Àlùfáà wá, wọ́n sì gba àdúrà ìkẹyìn fún un. Wọ́n fi sínú ipò òtútù kí wọ́n bàa lè gba àwọn ẹ̀yà ara rẹ̀ là. Wọ́n sọ fún mi pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn tí wọ́n bá wà nínú irú ipò tí ó wà lè gbọ́ tí àwọn èèyàn bá ń bá wọn sọ̀rọ̀. Nítorí náà àwọn nǹkan tí mo lè sọ bẹ̀rẹ̀ sí ní tán díẹ̀díẹ̀. Ó máa ń wo Joyce lójoojúmọ́, torí náà mo sá jáde láti lọ ra ìwé Get Your Hopes Up. Mo sì kà á fún nígbà tí ó wà nínú ipò náà. Ó já sí pé ọgbọ́n inú ìwé náà ràn mí lọ́wọ́ láti forí tì í bí àwọn ìṣẹ́jú náà ṣe ń ré kọjá. Bí mo ṣe dẹ́kun kíkà á, Ọlọ́run wọlé wá. Ó mi àwọn ìka ẹsẹ̀ rẹ̀, ó la ojú rẹ̀, ó sì ṣe nǹkan tí kò ṣeé ṣe. Mò ń lọ sí ilé ìwòsàn láti lọ gbé e ní àkókò yìí. Ẹ ràn mí lọ́wọ́ láti mọ bí Ọlọ́run wa ṣe tóbi tó. A dúpẹ́ wípé ẹ fún wa ní ìrètí yìí. Ha! Ìtàn ìyàlẹ́nu gbáà leléyìí. Ṣé ẹ mọ̀ tí ẹ bá gbìyànjú láti gbé ìrètí yín sókè, àwọn nǹkan kọ̀ọ̀kan máa bẹ̀rẹ̀ sí ní yí padà nínú ayé yín. Ìgbàgbọ́ máa pọ̀ sí, ayọ̀ máa padà, àlàáfíà sì máa jọba. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.